Kí gbogbo wa pé a tún kú ìsinmi òní, gẹ́gẹ́ bí platform wa tí ẹ mọ̀ dáadáa bẹ́ẹ̀ ni mo wó Nàìjíríà tẹ́lẹ̀, àti realize pé kò sí any reason tí a ṣe láti continue pẹ̀lú Nàìjíríà. Mo ní just about 5, maximum 10 minutes láti ṣe presentation yìí. Kí ni presentation tí ọ̀sán yìí máa dá lé lórí? Òun náà ni healthcare, healthcare fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílé. A bá wá ń wo kí ló ń fà á tí a ṣe ní good healthcare, ìdí tá a ṣe ní good healthcare òun ni pé láti 64 years ni wọ́n ti ń propose pé a máa ní good healthcare. Wọ́n dẹ̀ mọ̀ pé as long as tá a bá ṣì wà nínú ND, ẹ̀wà tí à ń bẹ nílé, kò ń ṣorí social media ló yẹ ká ti máa wá sọ fún ara wa pé ó tẹ̀ mí díẹ̀, a need owó láti fi tọ́jú àwọn èèyàn wa. Àwọn èèyàn wa, ó yẹ kó lọ sí general hospital, kó lọ gba ìtọ́jú, kó lọ gba ìwòsàn. Àmọ́ ní gbogbo state kọ̀ọ̀kan bá ṣe ń sọ̀rọ̀ báyìí, wọn ò fi investment kankan sínú hospital wa. Ìyẹn làwọn èèyàn ṣe ń kú ní kúkú bí ìgbà tó ń kúkú adìyẹ. Ẹ má bínú fún adjective tí mo lò yẹn. Ó bani nínú jẹ́ gan. Ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwa báyìí tí a bá ń wo hospital tí a wà ní UK, the hospital system, a máa ń wonder pé ǹjẹ́ àwọn èèyàn wa nílé, bóyá accident ni, bóyá memory loss ni, gbogbo àìsàn tó bá máa ṣèyàn, ó jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ lè lọ sí ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn main. Ìwọ tí ó wà ní ilẹ̀ Yorùbá lénìí tó ń béèrè pé kí ni ìdí tá a ṣe fẹ́ gba Yorùbá Nation, ìdí tí a ṣe fẹ́ gba Yorùbá Nation, torí mo sọ pé ní ọdún 2025, Nàìjíríà, with the hope pé Nàìjíríà ní nǹkan kan tó máa offer wa. Nínú hospital, oríṣiríṣi role ló wà. Tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ń kà á, ọ̀tọ̀ ni àwọn tó máa drive patient tó ń pè ní ambulance, ọ̀tọ̀ làwọn tó máa gbé patient lọ sílé out of tó bá parí treatment wọn. Now, bí wọ́n ṣe ń wo Nàìjíríà at the present day, ǹjẹ́ lọ́kàn ara yín, ǹjẹ́ believe pé Nàìjíríà ó lè fún wa ní the best medical care láti tọ́jú àwọn èèyàn wa? Ǹjẹ́ Nàìjíríà ó lè admit ọmọ Yorùbá tó bá sick as a citizen of Nigeria sí hospital tó dẹ̀ máa tọ́jú ẹ̀? Fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń gbé nílẹ̀ Yorùbá léde, ẹni tó lóyún kò lè lọ gba treatment, ẹni tó kọ̀ rọra ṣubú ní kékeré á di nǹkan ńlá nígbà tó rí treatment. Púpọ̀ nínú ọmọ Yorùbá láti many many years in tẹ́ ń ṣe ní Nàìjíríà ní tẹ́ ń pè ní self medicare tí ó wrong gan. Ẹ máa lo red capsule, ẹ máa tọ́jú ara yín torí pé àyà yín á máa já láti lọ sí hospital láti lọ gba ìwòsàn torí ẹ ní owó. Ọ̀pọ̀lọpọ̀ yín, àgbo ni ẹ máa refer sí, which is good, but ó need a lot of more research fún tá a bá ń sọ̀rọ̀ àgbo mímu. Kí tó máa mú ètò yìí wá sílẹ̀, èní ní ọjọ́ kẹsàn-án oṣù àkọ́kọ́ ọdún 2025 lórí ìkànnì wa Koiki Media, níbi tá a ti ń ṣe live yìí tí a dẹ̀ ń ṣe recording ẹ̀, gẹ́gẹ́ bí a ti ṣe promise ọmọ Yorùbá pé lórí ètò wa o, púpọ̀ nínú àwọn program wa tá a bá máa ṣe, a máa máa release audio. Ẹni tó bá wá fẹ́ gbọ́ audio, tó gbọ́ audio mi, Tó wá ń wá fídíò, ẹ lọ sórí Koiki Media YouTube channel àbí kẹ́ lọ sí WD76 Media. Níbẹ̀ lẹ ti máa rí fídíò yẹn tẹ́ bá fẹ́ wo the full program, torí ẹ̀yin tẹ́ wà ń lé ní ẹ̀ ní data tó pọ̀ láti lè máa wo gbogbo program wa. Ìyẹn la ṣe ń ṣe àwọn audio kéékèèké yìí láti lè fi ṣe àǹfààní fún gbogbo ara wa. Now, àkọlé tètò tèmi ni hospital healthcare for Yoruba people. Lẹ́ẹ̀kan sí i, can Nigeria níbi tí ó délé ní àti ibi tó ń lọ lọ́la, ǹjọ́ lè tọ́jú àwọn ọmọ Yorùbá ní gbogbo ìpínlẹ̀ wa? Tó bá sọ pé ó lè tọ́jú wa, á jẹ́ pé wọ́n need Yorùbá nation. But ẹ̀yin tẹ́ ní kò lè tọ́jú wa, á jẹ́ pé a need Yorùbá nation. Fún ìdí yẹn, ó wá jẹ́ kí gbogbo wa ká mọ kí ni the next line of action. The next line of action ni pé a sọ fún àgbáyé pé Nàìjíríà ò lè tọ́jú wa. Tá a bá sick, ṣe ló ń kó wa lọ sí India ká lọ máa tọ́jú ara wa. Owó yẹn kéré, ọ̀pọ̀lọpọ̀ owó yẹn ṣe làwọn èèyàn ló máa ń da fún wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. A tún sọ fún Nàìjíríà pé àwọn aboyún tó ń kú sínú ilẹ̀ Yorùbá wọ́n ti pọ̀ jù, Nàìjíríà ò lè take care wọn. Gbogbo eléyìí náà ni reasons tá a ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà láti lè dá dúró gẹ́gẹ́ bí independent country tiwa. Let's say this again. Hospital tí mo wà nínú ẹ̀ yìí á fẹ́ tó up to, kí n má exaggerate, ká tá sọ pé bí up to bí a seventh floor, títí dé seventh floor yẹn, staff tó gbà sínú ẹ̀, gbogbo wọn ló ń sanwó oṣù fún. Àwọn tó wá ń gba ìtọ́jú, mo lè sọ fún yín pé bóyá international foreigners àbáwọn tí wọ́n wá láti ìta tó wá bímọ síbí báyìí nìkan ni wọ́n ní sanwó hospital. Gbogbo ọmọ ìlú yìí pátá, yàtọ̀ sí bóyá àwọn méjì mẹ́ta, but wọ́n sì máa fún ẹ ní treatment, wọ́n kàn lè fún ẹ ní bill later ni. But the population tí ó jẹ́ àwọn ọmọ ìlú wọn tí mò ń wò níwájú mi, tí mò ń wò lẹ́gbẹ̀ẹ́ ilé nísìnyí, ṣe sáré wo ojú ẹ̀ báyìí nísìnyí, ó gbójú kúrò torí ó wọ́n dà pé, "Ah, alàgbà, kí ló ń sọ níbí báyìí? Èdè wo ló fi ń bá mi sọ̀rọ̀?" Ọmọ kékeré ló gbé wá, àgbàlagbà ni. Olúkálukú ló ní different reason tí wọ́n ṣe kọjá ní hospital. Mo wá ń fi àsìkò yìí, mo tún fi ń sọ fẹ́yìn tẹ́ wà nílé pé Nigeria is a death trap. Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà kó happen sẹ́ nígbà tí o bá sick àbí nígbà tí nǹkan kan bá ṣe ẹ́ tó ní láti wọnú hospital lọ ní Gbàgádà ni, ní any hospital ní gbogbo ilẹ̀ Yorùbá títí dé Ondo State ní àti Kogi ní Kwara ní Ọ̀yọ́. Wọ́n mọ̀ pé e get as e be. Ìwọ tó ń tako Yorùbá nation, ṣó mọ̀ pé ò ń delay millions of Yorùbá? Bàbá kan ló ń gbé lọ nísìn, mo ò lè fi wọ̀nyí nítorí policy. Àwọn staff, oríṣiríṣi staff, aṣọ tó lúkálukú máa wọ̀, àwọn tó ń dáná wà. Bàbá kan ló wà nísìn. Bí ọba dàgbà tó bá dògbó, igi méjì ló wà lọ́wọ́ ẹ̀. Gbogbo wa náà ni à ń gbàdúrà pé ká dàgbà. Wọ́n ní security torí hospital náà burú gan. Wọ́n ní security, many different roles ni àwọn tó ń ṣiṣẹ́ ní hospital. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Ájúwáṣe o, àníṣe lásán. And mo kí ẹ̀yin tí ẹ gbọ́ wa ní ìwọ̀nba àsìkò díẹ̀ pékéré tí mo ní, because I have to keep moving. Ẹ mọ̀ pé èmi máa ń move all the time ni, à ń wà lójú kan torí a máa ń lọ from point A to B. Mo kí ẹ Mas B, mo fojú pẹ́rẹ́, mo kí ẹ dáadáa, brother mi. Mo kí Alani Jamiu, mo kí brother mi Ògúnmọ́lá Bíọ́dún, mo rí ẹ ń bẹ̀. Bishop, mo rí gbogbo miss call yín nígbà tẹ́ ń pè yẹn, èmi náà ti wà ní another world entirely. Ọlákúnlé brother mi, mo kí ẹ. Mo kí ẹ̀yin tẹ́ máa tún wò, mo kí ẹ̀yin tẹ́ wà lórí Facebook tí ẹ̀ ń gbọ́ wa, mo kí gbogbo àwọn staff wa tí wọ́n ń ṣiṣẹ́ fún wa. Bí ṣe sọ ní gbogbo ìgbà, ẹ ran iléeṣẹ́ yìí lọ́wọ́ kí ó lè mú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wá fún wa tí ó máa relate mọ́ Yorùbá nation. Mo kí Professor Adébánjí Akíntóyè, mo kí Oyèníran Olúwaṣeun Adéníyì Adéjùbírí, mo fi yín Adéọlá or Adéolú Johnson, mo kí yín, Gabriel Ọlálékan Ògúnjọbí Táíwò, Diamond Precious.
Kazeem Sanusi, gbogbo ẹ̀yin tí ẹ fún ìdí kan àbí ìdí kejì ẹ láǹfààní àti lọ gba ìtọ́jú tó péye torí Nàìjíríà ò jẹ́ kẹ́ lè gbà á. Ọlọ́run á ṣe ilẹ̀ Yorùbá fún wa ní kíákíá tó lè tọ́jú gbogbo wa. Mo kí ìyá wa Mojí Praise, mo kí Professor Adébánjí Akíntóyè, mo kí Dr. Chief Sunday Ọmọdéyẹmọ, mo kí bàbá mi Kẹ́hìndé Ọlá Oseni Salami. And on that note, I say ire o, nígbà tá a bá tún pàdé. Koiki.